A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ tún kórajọpọ̀ ní lẹ́ẹ̀kan sí lórí gbàgede yìí níbi tí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ni GCK ojoojúmọ́, èyí tí Ọlọ́run ti ń lo ìránṣẹ́ rẹ̀ láti bùkún fún gbogbo mọ̀túmọ̀wá bá a ti ń tẹ́tí lẹ́kọ̀ọ́ ní àkókò yìí. Bákan náà tá a ti ń tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó dá mi lójú wípé lẹ́ẹ̀kan sí Ọlọ́run á tún bùkún fún wa. Ẹ jẹ́ kí a farabalẹ̀.
Ẹ wo Jákọ́bù orí 5, Jákọ́bù orí 5, mú kẹsẹ̀ 15 nínú Jákọ́bù orí 5 ẹsẹ̀ 15. Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là. Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là, wo aláìsàn náà sàn. Irú àdúrà wo là ń gbà lónìí? Mo ní irúfẹ́ àdúrà wo là ń gbàdúrà fún ọ níhìn yìí? Ṣé àdúrà aláìgbàgbọ́ ni? Àdúrà oníyèméjì? Àdúrà Tómásì, bí n bá rí tí n fọwọ́ mi kàn, ìní gbàgbọ́. Ìyẹn ni àdúrà Tómásì. Ṣé oníṣẹ́ àdúrà Tómásì là ń gbà? Irú àdúrà wo là ń gbà? Àdúrà ìgbàgbọ́. Àdúrà ìgbàgbọ́ yẹn yóò wò ọ́ sàn, yóò dá ọ nídè, yóò sọ ọ́ di òmìnira lónìí. Ohun tó ṣe nígbà nì, ó ń ṣe nísinsìnyí, yóò sì ṣe nígbà gbogbo. Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là, Olúwa yóò sì gbé e dìde. Bí ó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó dáríjì í. Tó o bá ti dẹ́ṣẹ̀, bó ṣe sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo wà níhìn yìí, n ò ní parọ́, n ò ṣe tó dáa, mo ti ṣe ti bí mo ti ṣe nǹkan báyìí. Lónìí yìí Olúwa yóò dáríjì ọ́, yóò sì mú ara rẹ lára dá. Rántí, rántí nígbà ni ó ṣe pẹ̀lú àdúrà ìgbàgbọ́. Nísinsìnyí pẹ̀lú àdúrà ìgbàgbọ́ ni, nígbà gbogbo pẹ̀lú àdúrà ìgbàgbọ́ ni. Àdúrà ìgbàgbọ́ yìí yóò wò ọ́ sàn lónìí, wàá sì ní ìmúláradá ńlá. Yes, o lè máa tẹ̀ ẹ̀ka nínú Bíbélì kọ́mọ̀sí nínú ọkàn, kò sí kókó pé òun lọ sílé ìjọsìn, o kàn ń lọ. Níbo tó o bá ń bọ̀ wá sí ṣọ́ọ̀ṣì, ẹ̀ kí ló dé tó fi wá sí ṣọ́ọ̀ṣì? Ẹ̀ bàbá mi ni olùdarí ìjọ yìí, ìyá mi ò ní ọmọ ìjọ yìí, nítorí náà nísinsìnyí èmi náà wá sí ṣọ́ọ̀ṣì, mo lọ sí ṣọ́ọ̀ṣì àwọn òbí mi. Kí lèrè ìdí tó fi ń gbàdúrà? Ẹ gbogbo èèyàn gbọ́dọ̀ gbàdúrà. Ó tiẹ̀ yẹ kí n sáà tiẹ̀ gbàdúrà: Olúwa bàbá tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ kí ó dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé bí ó ti ń ṣe ní ọ̀run. Kí lèrè díẹ̀ tó fi ń gbàdúrà yìí? Ṣé òun lọ sọ́run ni? N ò ronú nípa ọ̀run. Kí ló dé tó ronú nípa rẹ̀? Ṣùgbọ́n ó sọ pé bàbá wa tí ń bẹ ní ọ̀run. Kí ló dé tó ronú nípa rẹ̀? Ẹni pé ìfẹ́ rẹ ni ká ṣe ní ayé bí a ṣe ń ṣe ní ọ̀run. Ọmọ wípé ọ̀run ń bẹ, ó sì ń pẹ̀lú àdúrà tó ń gbà yìí, ó gbàdúrà, ó ká ọ̀rọ̀ rẹ̀, ó wá sílé ìjọsìn, ó wá sí ìsọjí ìta gbangba, kí ó bàjẹ́ pé nígbà tí àkókò wa nínú ayé níhìn bá parí, ọ̀run wàá lè dé ọ̀run yẹn. Èyí sì túmọ̀ sí wípé ohun tó o bá ní nínú ìsọjí yìí, wàá tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ nígbà tó bá padà délé, nítorí pé ìgbàsókè lè má ṣẹlẹ̀ lákòókò tá à ń ṣe ìsọjí lọ́wọ́. Ó lè ṣẹlẹ̀ nígbà tí ò ń sùn nínú ilé rẹ, nígbà tó ń ṣe iṣẹ́ mìíràn, lójijì ìpè yóò kàn dùn, àwọn òkú nínú Kristi yóò sì jí dìde, àwa tí ó sì kú tá a sì wà láàyè, á sì gbà wá sókè pẹ̀lú wọn láti pàdé wọn, láti máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Ẹ wo Kọ́ríńtì kìíní orí 2 ẹsẹ̀ 9. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ́ pé ohun tí ojú kò rí àti tí etí kò gbọ́, tí kò sì tí wọ ọkàn ènìyàn lọ, ohun wọn ni tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́. Ọ̀run ó mọ́ gbòòrò, ó tóbi, ó ga, ó jẹ́ ó rẹwà.
Ibùgbé Ọlọ́run sì wà níbẹ̀ tó rẹwà lọ́pọ̀lọpọ̀. Ojú kò tí ì rí, etí kò tí ì gbọ́, bẹ́ẹ̀ sì ni kò tí ì wọ ọkàn ọmọ ènìyàn lọ, tí lè fún wa ní àpèjúwe ibi tí bọ́ọ̀lù sì jẹ́, ibi tí kò ti sí tá àti nílò ìmọ́lẹ̀, níbi tí kò ti sí àìsàn, níbi tí kò ti sí ikú mọ́. Ibẹ̀ ni ibi tí a ti sọ wípé kì yóò sí ìjìyà mọ́, kò sí ìrora mọ́, kò sí ìdádúró, kò sí ìdílọ́wọ́, kò sí Sátánì níbẹ̀, kò sí ẹ̀mí àìmọ́ níbẹ̀, kò sí ìwà ẹ̀ka, kò sí àwọn ìkà ènìyàn níbẹ̀, kò sí àìgbára ẹni gbọ́ níbẹ̀. Yóò jẹ́ ibi tí wàá wà, kò sí ohun tó lè mú kó sí nǹkan tó lè mú kínú yẹn kó mọ́ dùn tàbí kéèyàn mọ́ láyọ̀ níbẹ̀. Ibi ìdùnnú ayérayé ni ojú ò tí ì rí, bẹ́ẹ̀ ni etí kò tí ì gbọ́, tí kò sì tí ì wọ ọkàn ènìyàn lọ ohun wọn nì tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́. Tó bá fẹ́, tó bá gbàgbọ́, kí ni? Gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là. Sọ pé Olúwa, mo yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ mi, mo gbàgbọ́ nínú Jésù Kristi, mo ń fẹ́ ìdáríjì, mo ń fẹ́ ìgbàlà rẹ nísinsìnyí. Sọ fún un pé mo tọ̀ Kristi wá, n kò sì ní bojú wẹ̀yìn, n kò ní padà sẹ́yìn. Sọ fún Olúwa, n ó gbàdúrà fún ọ báyìí. Na ọwọ́ rẹ sókè kó o sì dé dúró síbẹ̀. Bàbá, ní orúkọ ńlá Jésù, gẹ́gẹ́ bí ìjólóòtọ́ yín tẹ́ ẹ sọ pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò ta á nù bí ó ti wù kó rí. Gbogbo àwọn tó nawọ́ wọn sókè yìí, gbogbo àwọn tó dìde dúró yìí, tí wọ́n ronú pìwàdà, tí wọ́n yí padà kúrò nínú gbogbo ìwà ibi wọn, Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Mo sì gbàdúrà wípé kẹ́ fún ọ ní ìgbàgbọ́ láti di Kristi mú ṣinṣin olùgbàlà wa. Ẹ gbà wọ́n là, ẹ rà wọ́n padà, ẹ yí ayé wọn padà, ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè lọ́run. Olúwa, mo gbàdúrà, kò ní sí ẹnikẹ́ni tí ó gba ipò wọn ní ọ̀run, ipò ibi tá a ti yàn fún wọn, aṣọ òdodo tá a ti dá fún wọn, adé òdodo tó ti wà fún wọn. Olúwa, ilé tá a ti pèsè sílẹ̀ fún wọn lọ́run, ẹnikẹ́ni kò ní gbà á, wọn sì ní pàdánù rẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí ìgbàlà yín múlẹ̀ nínú ọkàn wọn, ẹ fi ìdí ìyípadà àti ìsọdọ̀tun àti ìṣípòpadà nínú ọkàn wọn múlẹ̀. Olúwa, dúpẹ́ torí pa àmọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gba àdúrà. Àmì mìíràn. Àkókò tirẹ̀ nìyí. O ní àìsàn káìsàn, àrùn kárùn, àìlera káìlera, ìṣòro kíṣòro, ara kíkú, ohunkóhun níbikíbi nínú àgọ́ ara rẹ, gbé ọwọ́ léra rẹ nísinsìnyí kí o sì na ọwọ́ kejì sókè. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run alágbára, Ọlọ́run olóòótọ́, ìlérí yín bẹ́ẹ̀ ni àti àmì ẹ̀ ò lè kùnà. Ẹ sì jẹ́ olóòótọ́ sí olúkúlùkù bí ẹ ṣe jẹ́ olóòótọ́ ní ìgbà nìlátẹ̀yìnwá, nísinsìnyí, ní wákàtí yìí àti ní gbogbo ìgbà. À ń béèrè, Olúwa, pé nínú ìjólóòótọ́ yín, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí, ẹ wo àwọn ènìyàn yín sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìmúláradá ńlá yóò ṣẹlẹ̀ nísinsìnyí. Ìṣòro ọlọ́jọ́ gbọrọ yóò pòórá, àrùn gbẹ̀mígbẹ̀mí yóò pòórá, ìrora nínú àgọ́ ara yẹn, Olúwa, mo gbàdúrà, mo pàṣẹ kó jáde lórúkọ Jésù. Fún àwọn tí Sátánì dè tàbí tí ń pọ́n lójú, táwọn ẹ̀mí òkùnkùn dá lóró, tí wọ́n ní lára, ìṣòro tọpọlọ, ìdálóró lọ́tùn lósì, nísinsìnyí Olúwa, ẹ sọ wọ́n dòmìnira. Ìòmìnira bọ́ lọ́wọ́ ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn, ìbòmìnira bọ́ kúrò nínú ìpọ́njú, ìbò òmìnira bọ́ kúrò lọ́wọ́ àrùn ọpọlọ. Olúwa, ẹ sọ wọ́n di òmìnira lórúkọ Jésù. Àìsàn káìsàn, àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àìsàn tó ń gbẹ̀mí, kánsà, ẹ wò wọ́n sàn nísinsìnyí. Ohunkóhun tó wú níbikíbi nínú àgọ́ ara, gẹ̀gẹ́ ọrùn ní, ike ẹ̀yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, Olúwa, mo gbàdúrà, ẹ mú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, àìsàn tó dàbí ẹni pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ gan ò tiẹ̀ lè ràn wọ́n lọ́wọ́ nípa rẹ̀, mo mọ̀ wípé ẹ̀yin ju gbogbo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òyìnbó lọ. Agbára yín ju agbára tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera lọ. Torí náà, nípa agbára yẹn, fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá, ẹ dá wọn nídè, ẹ sọ olúkúlùkù wọn di òmìnira ní orúkọ Jésù. Ojú tó fọ́, àwọn ojú tó fọ́ yẹn kó là nísinsìnyí, kí wọ́n dẹ̀ ríran kedere ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àtàdí tí, Olúwa, mo gbàdúrà, ìwòsàn ńlá yín yóò fọwọ́ kàn wọ́n nísinsìnyí. Àwọn tí wọ́n jẹ́ arọ tí ẹsẹ̀ kan sì kúrò sí èkejì, wọ́n rí arúnmọ́léegun ní ohunkóhun tó kù jẹ́, Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára ìwòsàn látòkè wá kó fọwọ́ kàn wọ́n nísinsìnyí, kó mú wọn lára dá ní orúkọ Jésù. Gbogbo ẹni tó wà níbí, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ fi iṣẹ́ ìyanu àánú yín hàn, ẹ fi ìmúláradá àánú yín hàn. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ìdáǹdè kó wà fún ẹnìkọ̀ọ̀kan. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára ńlá yín níbi gbogbo, lọ́tùn lósì, níwájú àti lẹ́yìn. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára yìí kó fara hàn, kẹ́ wo olúkúlùkù sàn báyìí lórúkọ Jésù. Ẹ̀rí ní ibi gbogbo, Olúwa, mo gbàdúrà, ìfọwọ́kàn Ọlọ́run ní pàtó, àní ìmúláradá tó ṣe sàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe fún èmi, fún èmi. Ó ti fi ìdí múlẹ̀ ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí pàmòpẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìgbàgbọ́ la fi ń bá Ọlọ́run rìn. Ìgbàgbọ́ tí kò bá dẹ̀ ṣiṣẹ́, ó ti di òkú. Gẹ́gẹ́ bá a ti gbọ́ nínú ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó dá mi lójú wípé Ọlọ́run ti bùkún fún yín. Nínú ohun tí Ọlọ́run ti fi fún yín gẹ́gẹ́ bí ìbùkún, ẹ ṣe àjọpín pẹ̀lú wa ká mọ bí àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ yìí bó ti nípa lórí ayé yín tó. Bákan náà, ẹ jẹ́ kí n fi tó wa létí wípé bí ẹ ti ń fi ẹ̀rí ìṣọwọ́ sí wa lórí ìkànnì www.gclm.org/connect, inú wa máa dùn láti ṣe àjọpín ẹ̀rí yín yìí èyí tí ẹ̀ ń pín, inú wa máa dùn láti gbọ́. Bákan náà, ẹ jẹ́ kí n sọ fún wa wípé GCK, ìyẹn ni iṣẹ́ ìránṣẹ́ ìpàdé ìta gbangba ti ìsọjí tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì ṣe alágbèékalẹ̀ rẹ̀. Bí wọ́n ti ń wá láti wàásù tí gbogbo àwọn èèyàn ní ìsopọ̀ káàkiri àgbáyé, ó dá mi lójú pé iná ti ń ní àsopọ̀ ní àkókò yìí. Ọlọ́run ìbùkún á bẹ̀ yín wò. Ẹ ṣeun púpọ̀.